Arise, o compatriot.
Àrínájà sà, ẹ sà, ẹ lóògùn sà, ẹ sà, ẹ ní oògùn sà.
Kí ni update lórí àwọn clients wa?
Yes, and we have more clients this month. And sales were improved. So it was a lot of sales.
Oh, life mi ló ti bàjẹ́ yìí náà. Life mi ló kàn fọ́n yàmàyàmá tó kàn fọ́ dànù yìí náà.
Èmi àti yín mọ̀ pé madam ò wà òkè, bóyá ó ní particular oògùn kan tẹ máa ń lò fún madam tí kíní ẹ̀ bá ti ṣe wọ́n tó máa ń tètè fi wọ́n sílẹ̀. Bóyá oògùn yẹn ti wá tán ni àbí àti gẹ̀tẹ̀ ló difficult tó fi dàbẹ́ ni pé eléyìí tó ṣe wọ́n yìí tí ò fi wọ́n lẹ̀ láti jẹ.
Ohun tó sọ sí ni pé orí ìyàwó mi ti dàrú, ó lóògùn tí mo kó pamọ́ sílé tí mo máa ń lò fún.
You are very rude.
O ò nápọ́nlé lára rárá. Àbí ṣé o ò mọ yàtọ̀ láàrin respect àti àpọ́nlé ni? Because respect àti àpọ́nlé ó yàtọ̀ síra wọn gan. Àpọ́nlé ó dẹ̀ ju respect lọ.
Ó láwọn ọ̀rọ̀ kan tí ò tọ́ sáwọn èèyàn kọ̀ọ̀kan.
Orí ẹ̀ ti dàrú. Ló fún ẹ ní audacity láti máa embarrass mi níwájú ara mi.
Irú business wo mo fẹ́ fi eléyìí ṣe pẹ̀lú gbogbo àwọn eléyìí tó ló fẹ́ kó pọ̀ yẹn? Irú business wo gangan là ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi.
Ẹ ṣàánú mi, mo ti káàkiri, mi ò rí 25 mo tiẹ̀ tún kò sí báyìí wà ló báyìí ta 25 mo rí.
₦250,000 ni mo pè fún yín, mọ́mì.
Ẹlẹ́dàá mi, kí ni máa ti ṣe? Báwo lẹ ṣe máa bá mi bẹ àwọn tó kọ̀ wá ṣe kí ni yẹn?
Ṣé mọ́mì, mo ti gbìyànjú tó. Ṣé rí iṣẹ́ abẹ tá a fẹ́ ṣe, tá a bá lè ṣe láàárín 2-3 hours, ó léwu o.
Ó léwu.
Bẹ́ẹ̀ni, 2,500. Kí ni? Mọ́mì, mọ́mì, no, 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 ẹ má ṣe, ẹ má ṣe. Nurse! Mọ́mì! Nurse! Hello? O má bínú jàre. Ṣàlàfíà ló wà? Ọkọ ẹ̀ ńkọ́? Ṣé kò sí wàhálà? Olúwa ṣeun. Èmi wà lẹ́nu iṣẹ́ tèmi o. Ohun mi. Patient mi kan máa ní ó ń rọbí lọ́wọ́. A dẹ̀ ní láti ṣe iṣẹ́ abẹ fún. Kódà ó ṣẹ̀ṣẹ̀ pàdánù ìyá ẹ̀ ni. We lost her to cardiac arrest nítorí wọn ò rówó yẹn ṣàjọ. Ah, kí ló sọ? Ah, ó máa sanwó ẹ̀. That's very thoughtful of you. Ó ṣé gan. I will get the theatre ready here. Ó ṣé, ó ṣé. Ẹ máa bá ẹ sọ̀rọ̀ later. Ah, bẹ́ẹ̀ tí ẹ rí. Yeah, yes. Please get the theatre ready.
Kí ló dé báyìí látàárọ̀ tá ti rìn káàkiri, ó ti rẹ̀ mí.
Mo ń bọ̀, mo ń try.
Ìwọ náà ló sọ pé bí ń pa ẹ́ lẹ́ẹ̀kan.
Ẹ nọ́mbà 19 nìyẹn. Ṣebí Obe Street lẹ pé?
Obe Street ẹ.
Nọ́mbà 19 ni mò ń wò yìí.
Níbo, níbo, níbo?
Nọ́mbà 19 lélẹ̀.
O ti rí nọ́mbà 19?
Bẹ́ẹ̀ni.
Obe Street.
Bẹ́ẹ̀ni mà.
Ah, ìwọ Ọlọ́run jọ̀ọ́ o, jẹ́ kó ṣe já wọn ló ń gbé bẹ́ẹ̀ o. Ọlọ́run jọ̀ọ́ o. Ah. Ṣé báyìí ni? A ti dé bẹ́ẹ̀. Ah.
Géètì ni mò ń wò.
Ẹ káàsán lé o. Ẹ káàsán lé o. Ẹ káàsán o. Ẹ káàsán lé, ẹ jọ̀ọ́ o. Ta ló wà lé? Ẹ káàsán.
Ẹ káàsán, ta lẹ bèrè?
Ẹ jọ̀ọ́, mọ́mì Ọládélé la béèrè.
Ẹ má bínú, àṣẹ ní appointment pẹ̀lú wọn?
Rárá, rárá, mi ò ní appointment pẹ̀lú wọn lóòótọ́. Àmọ́ tẹ́ bá ti sọ fún wọn pé Rẹ̀mílẹ́kún àti mọ́mì ẹ̀ wá rí wọn, ó ti máa yé wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jíṣẹ́ fún wọn. Ká wọlé. Ah, ẹ ṣé. Rẹ̀mílẹ́kún. There is, okay, oh yeah, ah, don't worry, let's go. There is, oh yeah.
Ibo la ẹ? Ó yá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n.
Ẹ ṣé sà.
Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn wo ni? Wàhálà àwọn ọmọkùnrin pọ̀. Ṣé mo sọ, ṣé ó yẹ kó wá pè mí fún wọn? Ṣé bí wàá tẹ̀sán wọn kó tó?
Ẹ ká sọ mọ́ mi.
Ṣé ọmọbìnrin tún ni? Ọmọbìnrin afọ́jú ìtún ni? Ṣé mo ní kó má wá síbi mọ́? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ gan láti yọ ọdún yóò dẹ̀ tún kò lọ́rùn mi? Ṣé tipátipá ni ni?
Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, kó ṣe pé mi náà fẹ́ yọ yín lẹ́nu. Mo ní kí n wá introduce ọmọ wa Rẹ̀mílẹ́kún sí yín ni.
Ọmọ ẹ̀yin wo?
Pé ó ti dàgbà. Rẹ̀mílẹ́kún yẹ, greet mommy.
Ẹ ló máa pè padà jọ, máa pè padà.
Greet mommy, greet mommy, kneel down, kneel down. Mọ́mí, ẹ jọ̀ọ́, Rẹ̀mílẹ́kún lélẹ́yìí.
Wo ìwọ ọmọbìnrin, ṣọ́ra ẹ gan o, ṣọ́ra ẹ. Ṣé tipátipá ni? Ìwọ náà wọ ọmọ tó gbé dání tó wá gbé fún mi. Ṣé ò rí bọ́mọ ṣe dàbí ọmọ tó jọ mọ́là ń bọ̀ tá tó jọ ọ́nù family mi? Definitely nǹkan náà mọ́là tó wà lẹ́nu gate náà kí ẹ mọ́lẹ̀ tán fún ẹ lóyún tó wá pé ọmọ yín ọ̀làdálé ni. Ṣọ́ra ẹ gan, má yẹ kí n rí ẹ bímọ o, má yẹ kí n rí ẹnu lẹ́mi, má jẹ́ kí n rí ẹ sàkà ní mọ́. Kí ló dé gan? Ṣé orí wọ torí kò ẹ̀ṣẹ̀ débí ni mo ṣe máa fi ẹ́ sílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí n lé ẹni. Ṣé orí ẹni tó lọ ń bí kí wọ́n tó dé? Torí ọmọbìnrin mo ṣe sáàkì. Mo dìídì sọ fún un pé mi ìfẹ́ rí ní street yìí mọ́. Mo wádìí tó lọ ń bá àwọn rojọ́ lórí títì ń bẹ̀ yẹn ní tó ṣe lọ nìyẹn. Níjọ́kíjọ́ tí n bá tún ti rí ọmọbìnrin yìí pẹ̀lú ẹ̀, gbà pé ṣé ẹ̀ ti tán. Àwa wá ń sọ wá ní Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún kọ̀ pa wọ́n lẹ́kún ni tí n bá tún rí wọn bí.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ó lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ẹ ti ẹ gbà, take me to her, take me to her, take me to her, take me to her. Ah, ọmọ mi dà? Ẹ dúró. Ah, ẹ Rẹ̀mílẹ́kún.
Pẹ̀lẹ́.
Ṣé ti jẹun?
Àti ìjọ jẹun ni.
Ọ̀rọ̀ ayé ṣòro.
A máa jẹun àti ẹ̀wà wò wíyá a máa rí àwọn èèyàn fún wa lówó lẹ́yìn báyìí.
Ọ̀rọ̀ ayé máa lé, kò máa yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro.
Ibo la ti fẹ́ rí báyìí?
Ọ̀rọ̀ ayé ṣòro, kò máa yé wa o.
Nírú ọ̀nà tá à ń gbà
Ẹ má worry, ẹ sílẹ̀.
Pẹ̀lẹ́. Ẹ̀pà lélẹ̀.
Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan wọṣọ.
Ẹ jẹ́ á tọ́jú eléyìí.
Àwọn kan sábẹ́ àgbàdá, àwọn kan tó lè jọ bí iṣu.
Ẹ ó yá. Ah, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Kan ṣe bí Olódùmarè, ènìyàn rere wọn ìfẹ́ lọ. Ẹni burúkú ló ń pẹ́ nílẹ̀ o, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé máa lé.
Ó yá, ó yá, jẹun, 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 jẹun.
Kò máa yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o.
Pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro.
Ṣé iná máa
Ah, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé.
500.
₦500. Tó bá kù díẹ̀ sí i, àṣà máa rówó ṣe owó oògùn ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, jẹun. Jẹun, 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 jẹun. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Àti ẹ̀ráyè ṣerun fún ẹ.
Ẹ má worry.
Ìwọ jẹun, ìwọ jẹun.
Ẹ jẹ sí. Ẹ mọ̀ pé ẹ tí jẹun látàná. Èmi nìkan náà ni Ah, ah, ẹ ṣé gan ni sá.
Tí ẹni kókó.
Ẹ ṣé sá.
Wọ́n ti wá fún wa lówó.
₦50.
Ara ẹ̀ náà Ó yá, jẹun, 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 jẹun.
Náà máa ṣe. Sá ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Sá ẹ jọ̀ọ́, àtijẹ àti mu náà ni. Ẹ ṣé sá.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Rẹ̀mílẹ́kún, pẹ̀lẹ́, owó ti pọ̀ ń bí àná.
Kò tí pọ̀.
Abeg, give me, I no get money.
Aunty, aunty, please.
Wetin sef na? Ah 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 ah.
Pẹ̀lẹ́, má bínú.
Kí ni gbogbo rubbish? Mọ́mí ẹ ṣe fi ẹ́ sílẹ̀ kó máa tọrọ owó kiri. Where's your mom?
Please help my mom. Please help us.
But madam, kí ni gbogbo rubbish yìí? Ẹ ṣe máa fọmọ sílẹ̀ lórí sísì kó máa tọrọ owó kiri. Ẹ ti bẹ̀rù kí mọ́tò gbà dànù. Ah!
She's blind. She can't see.
Ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú o. Ẹ má bínú.
Ẹ má bínú.
Rẹ̀mílẹ́kún.
Ma, please help us. Ma, please help us. Ma, please help my mommy. Ma, please take us to your house. Ma, please.
Olúwarẹ̀mílẹ́kún.
Ma.
Ìwọ dà báyìí. Ṣé kò ṣe pé o ti lọ ṣiṣẹ́ níbì kan ṣá?
Rárá, ma.
So ẹ mean pé àwọn òbí yín ti kú?
Bẹ́ẹ̀ ni, àwọn òbí mi ti kú. Mi ò ní ìyá, mi ò ní bàbá. Èmi àti ọmọ mi Olúwarẹ̀mílẹ́kún náà ni.
Níbo gangan lẹ ń sùn?
A nílé. Ibi tí a bá ti ń rìn káàkiri, yálà bóyá à ń tọrọ owó ni àbí mò ń kọrin fi gba owó, ibi tílẹ̀ bá ṣú mọ́ wa náà la máa ń sùn sí. A nílé.
So látìgbà tí ẹ ti ń tọrọ owó, ẹ ti ẹ rí pé kẹ́ tiẹ̀ gba, even if it's one room, kẹ́ tiẹ̀ máa forí pamọ́ síbẹ̀, at least for the sake of your child.
Ah, àǹtí, kò ń ṣe pé ó wu èmi náà kí n máa mú Rẹ̀mílẹ́kún káàkiri ká má nílé. Àmọ́ lẹ́yìn ìgbà tí mo bí Rẹ̀mílẹ́kún tán, ó bẹ̀rẹ̀ sí ní ṣe àìsàn. Fèníkú Fọládìde. Àìsàn yẹn le gan. Mo wá lọ sí hospital. Doctor jẹ́ kó máa yé mi wípé Rẹ̀mílẹ́kún ní àìsàn kan tí wọ́n ń pè ní strep throat. Ìgbà míì á kàn déédéé gbóná, á máa wúkọ́, òtútù á máa mú, á máa bì. A dẹ̀ need láti máa ra oògùn ẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀. So gbogbo owó tí à ń rí ní àwọn ibi tó tá ń lọ, àwọn tó ń ṣàánú wa, gbogbo owó yẹn náà ni mo máa fi ń ra oògùn ẹ̀. Ìdí nìyẹn náà tí mo fi sọ pé kó má lọ school mọ́ nítorí gbogbo wàhálà yẹn ti pọ̀ jù. Ọ̀rẹ́ mi tí ó ń ràn wá lọ́wọ́ tẹ́lẹ̀ tó ń tọ́jú wa, ìgbà tó di pé wàhálà yẹn náà pọ̀, òun náà rí i pé gbogbo owó tá a bá ní orí oògùn Rẹ̀mílẹ́kún la máa ń ná sí. Lòun náà dédé fi wá sílẹ̀. Táàrí yẹn náà mọ́. So kò ṣe pé ó wù mí ká kàn máa rìn káàkiri àti jẹ àti mu yìí náà dẹ̀ ni. Kí n dẹ̀ lè rówó ra oògùn Rẹ̀mílẹ́kún.
But níbo gangan ni bàbá ọmọ yìí wà?
Bàbá Rẹ̀mílẹ́kún. Èmi nìyá Rẹ̀mílẹ́kún. Èmi náà dẹ̀ tún ni bàbá ẹ̀. Àǹtí, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ẹ wò, ẹ má sunkún mọ́. Mo understanding and your story is so touching. Ṣé mo, èmi nìkan ni mò ń gbé nínú ilé, but ọkọ àfẹ́sọ́nà mi máa ń wálé kọ̀ọ̀kan and for now kò sí around. So mi ní mind kí n tiẹ̀ help yín kí n gbà yín sọ́dọ̀. At least pending the time tí ẹ máa fi lè kówó jọ kẹ́ fi gbalé.
Ah, àǹtí, tí n bá gbọ́ yín dáadáa, ẹ fẹ́ gbà wá sọ́dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah!
Thank you, ma. Thank you very much, ma.
Ẹ fẹ́ gba èmi àtọmọ mi sọ́dọ̀.
Ẹ má sunkún mọ́.
Ẹ ṣé ma.
It's fine, it's fine.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, Rẹ̀mílẹ́kún. Wọ́n làwọn fẹ́ gbà wá sọ́dọ̀. Ah, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Mo fẹ́ sọ̀tàn kan, ìtàn afọ́júbìnrin kan. Bàbá kò máa sí, ìyá ń gbìyànjú. Jàǹbá pọ̀ rẹpẹtẹ, síbẹ̀ ó ń gbìyànjú. Ó gbìyànjú títí títí, ó pàdé arákùnrin kan. Ó lé, ó lé, ó lé, ilé ayé le. Ó lé, ó lé, ó lé, ilé ayé le. Ẹrù ẹni méjì wá di tèèyàn kan, ó máa ṣe o. Ó lé, ó lé, ó lé, ilé ayé le. Ó lé, ó lé, ó lé, ilé ayé le.
Beautiful. That was a beautiful one.
Ẹ ṣé gan ni.
Tó ti máa ń kọrin ni mo ti pàdé ẹ̀. So story ẹ̀ dẹ̀ touch me, so mo feel pé ká ṣe single kan fún. I feel it will go a long way for her.
Let it fly. Madam, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé wàá pa?
Yes ma, ẹ ṣé gan ni ma.
Ẹ dẹ̀ kú iṣẹ́.
Ẹ ṣé gan ni ma.
Orin yẹn dùn dáadáa létí. You have a very beautiful voice. Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín. Orin tí ẹ kọ tán nísìn, ṣé àròkọ ni àbí ó ṣẹlẹ̀ sẹ́nìkan àbí ẹnìkan gbà ẹgbàá lẹ́nu ẹnìkan àbí báwo?
Ìtàn ìgbésí ayé mi ni mo fi ń kọrin ma.
Wow.
That's my true life story.
Oof, that's so pathetic. What a journey you've been through. Ẹ má jẹ́ ká dwell in the past. This is the present and it's more important than the past.
Bẹ́ẹ̀ni.
I like the way you sing. You sing from, this place, from your tummy, not from this place. And you have a very beautiful, natural African voice.
Ẹ ṣé gan ni ma.
Can you be my friend?
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tẹ́ gbà mí láàyè.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni ma.
Kí lorúkọ yín?
Níníọlá lorúkọ tèmi. Ọmọ mi lélẹ́yìí.
Oh, I take it.
Olúwarẹ̀mílẹ́kún lorúkọ ẹ̀.
Rẹ̀mílẹ́kún, Ọlọ́run á túbọ̀ máa rẹ̀ yín lẹ́kún.
Àmín.
Ọlọ́run á fi ohun ìgbàgbé sí gbogbo ẹkún tẹ́ ti sun in the past.
Àmín.
Ẹ dẹ̀ jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ah, Christiana lorúkọ tèmi. And kò sí wàhálà, jẹ́ kí mi gbé yín lọlé kí n kú lọ drop yín.
Ah.
Òun á follow up, á dẹ̀ sọ bí ẹ ṣe máa ṣe ọ̀rọ̀ single yín.
Mm-mm. Babe, you are back. Ah, oh, there's something close today.
Báwo nìyẹn ṣe kùn ẹ́ náà? Báwo ni bí mo ṣe lọ, bí mo ṣe dé, báwo ló ṣe kùn ẹ́ really?
Okay, sorry. I need a favor from you. I want to make a request.
Kí ló fẹ́?
Ṣùgbọ́n ohun gbogbo ń lé sí ni. Olè, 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 olè gan ni. Olè gan ni. Olè, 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 ó kọjá àfẹnusọ.
Jọ́kẹ́rẹ́ febi sùn ló pọ̀. Yeah. Ilé ayé le. Ó le, ó le, ó le, ó le, ó le gan-an ni. Lówùrọ̀ ọjọ́ kan, ó tún pàdé ọmọkùnrin kan. Ìyẹn fìfẹ́ hàn sí i. Wọ́n wá ń béèrè ìfẹ́ lọ.
Babe, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, mo lè fẹ́ kó gbọ́ dáadáa. Mo fẹ́ béèrè wípé ìgbà wo gan-an la fẹ́ pick date ta fẹ́ ṣe wedding wa? Àbí láti ìgbà tá ti ṣe introduction, ṣé kò yẹ ká ti mú final date wedding ni? Ojoojúmọ́ tí daddy bá ti bá mi sọ̀rọ̀ ló máa ń béèrè wípé ìjọ́ wo ló decide or kí ni decision wa lórí final date fún wedding wa? Ti pẹ́, I don't understand you. Ó mọ̀ wípé téèyàn bá pẹ́ jù lórí mi, èṣìkéṣì máa bà léèyàn. Besides, ìrètí pípẹ́ tó ń wò yẹn, ó máa ń ṣe ọkàn láàárẹ̀.
I've actually been very busy with a whole lot, so I'm working on it. There are plans, so as soon as I'm done with all of the plans, I'll let you know. So we'll do the needful.
Busy, busy, busy. For crying out loud. Ìgbà tí èmi àti ẹ̀ ń kọ́ tara wa, you were not too busy for me. Nígbà tí a fẹ́ ṣe introduction, you were not too busy. You were being pushy then. So ṣé wá jẹ́ nísìnyí that I can take the final step, the last step, the most important step. Nísìnyí ló wá busy. See, Ládélé, this is an avenue for you to come clean. What exactly is going on? I need you to talk to me.
You know what?
If you tell me.
I need my privacy.
Did you just say that? You need your privacy. Oh yeah. So, that same room náà ló tún padà lọ àbí? Ládélé. Okay. Ọjọ́ yẹn ń bọ̀ tí màá tilẹ̀kùn yàrá yẹn pa tí ò ní lè wọbẹ̀. In fact, màá já gbogbo ilẹ̀kùn yàrá yẹn tó yẹ pé there won't be any privacy again for you. Privacy my foot. Ah!
Ọ̀rọ̀ yìí kọjá agbára mi. Ọ̀rọ̀ yìí ó mọ́kàn mi pòrú.
Rẹ̀mílẹ́kún. Thank you.
Ẹ pẹ̀lẹ́, kú jókòó.
Yes, ma.
Rẹ̀mílẹ́kún, are you okay?
Yes, ma.
Ẹ má worry, mo ti fẹ́ se oúnjẹ tán. And I'm making jollof rice because of you.
Thank you, ma.
Ẹ ṣé gan ni ma.
Welcome, darling.
Ẹ ṣé gan ni ma.
Yes, help us to change it.
Station wo ló tún fẹ́ wọ̀?
Any other one ló lè
Ẹ kúlé o.
Oh, hi, darling.
Hi, babe. How are you?
I'm good.
Sure.
How was your day?
Good, good. Yours?
Yeah, fine. I want you to meet my friends, my new friends. This is Niniola, and she's Remilekun's mom. As you can see, she has the sight challenge.
Right.
And that's a friend too, Bola. Mo fẹ́ kó gbọ́ story ẹ̀.
Hi.
Her story is so pathetic and so sad. I'd like you to listen to her. Hello.
Right, I'm just gonna... I'll just do 1 minute.
What?
I'll be right back. So I'm just driving.
So why? Ẹ yẹ kàn ignore ẹ̀. Most times, tó bá ti wà stressed out, bó ṣe máa ń ṣe dẹ́, ojú máa ń tì láti rí àwọn èèyàn.
Yeah.
Rẹ̀mílẹ́kún, I'm coming. Make sure you enjoy yourself.
Ẹ má bínú ma. Rẹ̀mílẹ́kún.
Sorry, sorry.
Rẹ̀mílẹ́kún.
Oh, wow.
Ó ti wà ó tó.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú o. Àmọ́ ohùn ẹni tí mo gbọ́ nísìnyí, ó jọ ohùn ẹni mímọ́. Ó jọ pé mo mọ ẹni.
Ẹ mọ̀, ọkọ mi lélẹ̀, iṣẹ́ ní tẹ̀mọ̀.
Èmi àti ẹ̀ ò dẹ̀ gbé ní Nàìjíríà gan. We schooled outside country and we just got back together not quite long ago. So you don't even know him. Anyway, mo ń bọ̀.
All right, ma.
Ẹ jẹ́ kí n wo kitchen kí n wo nǹkan tí mò ń sè.
All right, ṣe.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni ma.
Then ẹ jọ̀ọ́, once again, mo apologize lórí nǹkan tọkọ mi ṣe yẹn. That's not his usual self.
It's fine.
Má lọ pé wá.
Let me show you.
Ohun ẹni tí mo gbọ́ sẹ́yìn.
Àlọ́kọ̀ wọn ni, ọkọ wọn ni.
Ọ̀rọ̀ yìí kọjá agbára mi. Ọ̀rọ̀ yìí ó mọ́kàn òru. Ọ̀rọ̀ yìí.
Ṣé Níníọlá ti bímọ ni? Àbí kí ni mo rí bẹ́ẹ̀? What is going on?
Ta ni wọ́n sọ̀rọ̀ mi fún tí ó rínú ròde, tí ó rọkàn mi? Kò sẹ́ni sọ̀rọ̀ mi yé, kò sẹ́nìkan tọ̀rọ̀ mi lè yé, kò sẹ́nìkan bí kò ṣọlọ́run nìkan, kò sẹ́nìkan tọ̀rọ̀ mi lè yé o, kò sẹ́nìkan bí kò ṣọlọ́run nìkan. Bó ti wù mí, a kò fààyè gbà mí. Mo gbìyànjú títí títí, ṣùgbọ́n ó kọjá agbára mi. Ọ̀rọ̀ yìí ó mọ́kàn mi pòrúurú. Ìtàn ayé mi pọ̀, ó pọ̀ o. Ọ̀rọ̀ ìtàn ayé mi kọjá àfẹnusọ. Ìtàn ayé mi pọ̀ yẹ, ó pọ̀ o. Ọ̀rọ̀ ìtàn ayé mi pọ̀, ó kọjá àfẹnusọ. Bẹ́ẹ̀ bá bí mi, máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi, máa rí sọ. Bẹ́ẹ̀ bá bí mi, máa rí wí. Ọ̀rọ̀ ìtàn ayé mi pọ̀, ó kọjá àfẹnusọ. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ẹni tá a bá sọ fún ló lè yé. Ẹni tá a bá wí fún òun ló lè mọ̀ o. Ìtàn ayé mi pọ̀, ó pọ̀ o. Ọ̀rọ̀ ìtàn ayé mi pọ̀, ó kọjá àfẹnusọ.
So, inú ilé number 5 yẹn lọ́wọ́, right?
Yeah, ibẹ̀ ni.
Okay. Èló lówó mi?
Hold on. Okay, 25.
25. Here.
Okay.
Dúró, Ìṣòro ayé mi dúró, dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́. Dúró, o, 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 dúró. Ìṣòro ayé mi dúró, dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́. Wá fagbára rẹ gbé mi ró. Wá fagbára rẹ gbé mi ró. Jẹ́ ká kọ́ lọ́lọ́ mi ó pé bàbá. Wá fagbára rẹ gbé mi ró. Ìṣòro ayé mi tó ń bà mí lẹ́rù. Wá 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 fòpin sí. Ìṣòro ayé mi tó ń bà mí lẹ́rù. Wá wá bá mi fòpin sí.
Ah, Auntie Christiana.
It's not Auntie Christiana.
Eh.
Niniola. I'm sorry.
Oladele.
Yes.
Oladele.
And I know.
Is that you?
Yes. Èmi ni. Ṣé o ti bímọ ni?
Bẹ́ẹ̀ni. Mo ti bímọ. Ọmọ àwa méjèèjì.
Ọmọ wa.
Bẹ́ẹ̀ni.
Bí ti báwo?
Nígbà tí mi ò rí ẹ mọ́, ó wá sílé wa, ó pè mí. Mo wá ẹ, wá ẹ, wá ẹ. Mi ò tiẹ̀ mọ ibi tí mo fẹ́ wá ẹ sí. Lẹ́yìn bí oṣù 2 ni màámi sọ fún mi pé mo ti lóyún. A dẹ̀ gbìyànjú, èmi àti màámi. A tún wá ẹ lọ sílé yín.
Ẹ káàsán mà, ẹ jọ̀ọ́ mà, orúkọ mi ni Níníọlá.
Ẹ ǹlẹ́ mà.
Orúkọ tèmi ni Níníọlá, èmi lọ̀rẹ́ tímọ́tímọ́ Ọládélé.
Bẹ́ẹ̀ni,
Ó introduce mi sí yín lọ́jọ́ yẹn, mi mọ̀ bóyá ẹ rántí mi mà.
bẹ́ẹ̀ni.
Mi ò lè rántí ẹ, Ọlọ́run ò ní jẹ́ ọmọ tèmi ò lọ́rẹ̀ẹ́ afọ́jú. Àbí ẹni tí mò ń wo ìkíkẹ́ pójú ń dùn ni.
Rárá mà, kò ń ṣe pé ó fọ́jú bẹ́ẹ̀ yẹn náà, ojú kan dùn díẹ̀ ni.
Lónìí kan ṣe lògò dúdú láàárín gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀hẹ́, kí ló wá ṣẹlẹ̀? Kí ló wọ́n ní mi Ọládélé ò sí nílé, ẹlẹ́fẹ́ dúró, ṣé mi ń jọ́ Ládélé ni?
Ẹ ó òun àti ẹ̀ wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ ara wọn. Ọ̀rẹ́, mo rò pé láàárín ìgbà díẹ̀ tí wọ́n jọ wà pọ̀, wọ́n ṣàjọ ṣe àwọn méjèèjì, wọ́n ṣàjọ bára wọn ṣeré. So ó ti wá doyún la bá ṣe ní ká wá sọ fún un.
Mo ti lóyún ni.
Wọ́n yìí ti gba nǹkan ayọ̀ ni.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó fẹ́ ẹ? Ọmọ tèmi fáfọ́jú lóyún, orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, àyà mi kọ́, gbogbo ara mi kọ́, mo kọ́ fọ́mọ tèmi. Mo rò pé ẹ wà alright, ọmọ tèmi ẹ máa burú o, n tó máa ń sọ pẹ̀lú ẹ̀yin Yorùbá rèé o, ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe burú tó rèé o, ọpọlọ yín ti ríbi tó tutù bẹ́ẹ̀ fẹ́ bá síbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Ìyá afọ́jú, èmi nìyá yín, ìyá afọ́jú, ẹ fara yín balẹ̀. Ẹ̀yin lẹ bí ọmọ afọ́jú, sọ afọ́jú lẹ́yìn náà. Tí ẹ bá bí irú ọmọ tèmi bí, ọ̀rọ̀ yín ò lè dùn mí. Bẹ́ẹ̀ ni ẹni tí ò bá nírú ẹni ò lè mọyì ẹni. Tí ẹ bá nírú ọmọ mi tèmi Ọládélé, ọmọ tó dùn, ọmọ tó dúró ńlẹ̀, ẹni tí ọmọbìnrin pàdé lójú ọ̀nà tó ní tírú eléyìí ò bá jọkọ ẹni kó sì jálé ẹni, á wá múrú afọ́jú ìwà bá yín lé, á lóun bá ṣeré, ó wá lóyún, lẹ́yìn náà bá ní Ọlọ́run ti ṣeun. Ẹ wo bí ẹ jẹ́ n túbí yín ní nǹkan kan, ọmọ yín tó ju ẹ̀ méjèèjì ti fọ́ tí ò ríran, ó ṣe mọ̀pọ́ Ládélé ló fún un lóyún. Ṣé ó ríran? Ṣó mẹ́ni tó lóyún ni? Ẹ kàn rí pé ẹ fẹ́ wá tì sọ ọmọ tèmi lọ́rùn. Èmi ò gbà ó, orí mi ò ní gbàgbàkúgbà, wọ́n ń gbọ́ máa lè níran wa.
Màmá ẹ̀ lé wa dànù bí ajá. Wọn tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹnu wa rárá rárá. Nígbà tó yá, mo decide láti move on. Lẹ́yìn ìgbà yẹn náà ni Janet lọ. Tí mi ò rí mọ́, kò wá mú mi mọ́. Ìgbà tó yá tó yẹ kí n bímọ, tí màmí mú mi lọ sí hospital, wọ́n wá sọ fún wọn pé mi ò lè dá ọmọ bí, pé wọ́n ní láti ṣe operation fún mi. Tí bá rántí dáadáa, wọ́n sọ pé operation yẹn ó máa cost ₦250,000. Kò síbi tí màmí ò wá owó dé. Wọ́n sá káàkiri, wọ́n sá káàkiri. Kódà wọ́n sọ fún mi, wọ́n láwọn fẹ́ padà lọ sílé àwọn Ọládélé. Àwọn fẹ́ lọ wò bóyá àwọn máa rí owó ń bẹ̀, àbí bóyá wọ́n tiẹ̀ máa rí nǹkan mú bọ̀. That was the last time. The last time tí mo bá màámi sọ̀rọ̀. Nǹkan tí mo gbọ́ ni pé ibi tí màámi ti ń wá owó káàkiri ni wọ́n ti ní cardiac arrest tí wọ́n fi ṣaláìsí.
I am sorry. I am so sorry. Mi ò fẹ́ lọ, but there was nothing I could do then. So, báwo lẹ ṣe wá ṣe operation náà?
Mi ò mọ̀. I don't know. Èmi náà béèrè. Wọ́n kàn sọ fún mi ní wípé ẹnìkan ló ṣe mí lóore, tó ṣe mí láàánú, tó san owó hospital. Mo ṣáà bí ọmọ. Òun ni mo fi sọ ọmọ mi. Mo sọ ní Olúwarẹ̀mílẹ́kún. Nítorí mo mọ̀ pé òun ló máa rẹ̀ mí lẹ́kún. Bọ́lá ló ti ń tọ́jú èmi àti ọmọ mi. Níbi tí mo ti ń rìn káàkiri, tí mo ti ń kọrin káàkiri náà ni mo ti pàdé àǹtí Christiana. Mi tiẹ̀ mọ̀ pé ìwà tí wọ́n mọ̀ra yín rí. Mi ò mọ̀ rárá ni.
What is going on here? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí? Ládélé, tell me this is not real. Tell me this is not real. Ládélé, I need you to look into my eyes and tell me this is not real!
Everything is real. Ọmọ mi lọmọ tó ń wò yìí. I have a lot of reasons tí mo fi ń hold back all this while. Because I know I'm entangled with someone. I don't want to leave that and go ahead with you. Mo ṣe ń postpone and postpone and postpone. Because
Here. You can see for yourself. I'm sorry. I'm deeply sorry.
Dúró, dúró, ìṣòro ayé mi dúró. Dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́. Dúró, o, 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 dúró.
Actually, mo kàn ń drive around ní and I just sight you. Mo wò pé, ah, ta ni angel tọ́lọ́run dá tó ti sá kúrò ní heaven yìí? Because I know that God must be missing an angel in heaven. How you doing? Great. So I don't mind if I can have your number, àlejò máa, chit chat once in a while.
Wá fagbára rẹ̀ gbé mi ró. Ìṣòro ayé mi tó ń bà mí lẹ́rù. Wá, wá, wá fòpin sí ìṣòro ayé mi tó ń bà mí lẹ́rù.
It was nice meeting you once again. Oh, Omiri. Ṣé o rọ́wọ́ mi ni?
Èmi ò rọ́wọ́ yín.
Dìde Ọlọ́run mi, dìde tìjàtìjà. Èmi aláìlẹ́nìkan, ìwọ nìkan mo gbójúlé. Òrùn kì ó pa mí nígbà ọ̀sán, tàbí òṣùpá nígbà òru. Mo gbójú mi sókè sí Ọlọ́run mi. Jọ̀wọ́ wá o, bá mi dáwọ́ ìjì dúró.
Mo nífẹ̀ẹ́, and I want to be with you.
But kí ló dé tó fi jẹ́ èmi? Why me?
Because you're more than sunshine itself. And then you bring light into my world, so I feel.
Mo fẹ́ sọ ìtàn arábìnrin kan.
Ṣé wàá jẹ spaghetti?
No, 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 ma jẹ, ma jẹ, ma, okay.
No, mo fẹ́ fún ẹ.
Oh, okay, okay. Mm-hmm. Thank you. And I love you.
I love you too.
Ṣùgbọ́n ohun gbogbo ń lé sí i.
Rárá, rárá.
Ọ̀rọ̀ náà lè débi wípé ẹrù ẹni méjì ó di téèyàn kan, alábàárò kan ò wá sí rárá.
Má ṣàìjẹ.
Àdágbé àdáfà, ọjọ́ kẹrẹ febi sùn lóko. Yeah, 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 yeah. Ilé ayé le, ó Tún pàdé ọmọkùnrin kan, ìyẹn fìfẹ́ hàn sí i, wọ́n wá ń gbé ìfẹ́ lọ. Ṣàdédé lọ́dọọjọ́ kan, ìjì yìí bá tún fẹ́. Ó ṣe bóun ti rí ìfẹ́, àmọ́ ìfẹ́ padà.
Kò yẹ kó lè tó yìí láti mú date fún wedding. Ojoojúmọ́ tí daddy bá ti bá mi sọ̀rọ̀ ló máa ń béèrè wípé ìjọ́ wo ló decide or kí ni decision wa lórí final date fún wedding wa. Ti pẹ́. I don't understand you. Ó mọ̀ wípé téèyàn bá pẹ́ jù lórí mi, èṣekéṣe máa bà léèyàn. Besides, ìrètí pípẹ́ tó ń wò yẹn, ó máa ń ṣe ọkàn láàrẹ̀.
I've actually been very busy with a whole lot, so I'm working on it. There are plans, so as soon as I'm done with all of the plans, I'll let you know. So we'll do the needful.
Busy, busy, busy. For crying out loud. Ìgbà tẹ́mi àti ẹ̀ ń kọ́ tara wa, you were not too busy for me. Nígbà tí a fẹ́ ṣe introduction, you were not too busy. You were being pushy then. So ṣé wá jẹ́ nísìnyí that I can take the final step, the last step, the most important step. Nísìnyí ló wá busy. See, Ládélé, this is an avenue for you to come clean. What exactly is going on? I need you to talk to me.
You know what?
If you tell me.
I need my privacy.
Did you just say that? You need your privacy.
You heard.
Ọ̀rọ̀ yìí ó kọjá agbára mi. Ọ̀rọ̀ yìí ó mọ́kàn mi òru. Ta ni wọ́n rò tèmi fún? Ta ni wọ́n sọ̀rọ̀ mi fún? Tí ó rínú ròde, tí ó rọkàn mi, kò sẹ́ni,
You need someone to take care of you.
kò sẹ́nìkan tọ̀rọ̀ mi lè yé, kò sẹ́nìkan bí kò ṣọlọ́run nìkan. Kò sẹ́nìkan tọ̀rọ̀ mi lè yé o, kò sẹ́nìkan bí kò ṣọlọ́run nìkan. Bó ti wù mí, a kò fààyè gbà mí. Mo gbìyànjú títí títí, ṣùgbọ́n.
See, I'm truly sorry. I truly do love you and I can't let go. Joe, orí kúnlẹ̀ ni mo wà. Jọ̀ọ́ dáríjì mi. Please take me back. Kí n lè ṣe bàbá ọmọ mi àtàwọn ètò tó máa bí fún mi.
Thank you. Thanks for forgiving me.
Tí mo bá ní mi ò dáríjì ẹ́, kí ni èrè mi? Torí who would have given me Rẹ̀mílẹ́kún if not you? Èmi ti dáríjì ẹ́ o. Ọládélé, I have forgiven you. Ti dáríjì ẹ́.
Thank you.
Rẹ̀mílẹ́kún. Yes, Mom. Kí ló ṣẹlẹ̀? Are you crying? Má ké mọ́.
Ó ti tó.
Ó ṣàrí pé mi náà ké mọ́ báyìí. So má ké mọ́.
Má sunkún. Ó ti tó.
Rẹ̀mílẹ́kún. You see this man here? Yes. It's your father. This is your father. Yes.
I knew this day would come. That you were going to fall in love with someone. But what I didn't know was the fact that it was going to be someone that I helped. Tó ẹ jẹ́ afọ́jú. Tí wọ́n bá sọ fún mi wípé afọ́jú ló máa jẹ́, mi nígbàgbọ́, mi nígbàgbọ́, máa rò pé a kò lè jẹ́ afọ́jú. Afọ́jú báwo? And I still can't believe that. And I can never live with that.
Ah! Ibo! Ibo!
Please. Please. Please, Christiana.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Please.
Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, Bọ́lá.
Auntie Christiana, please don't do this.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, Aunty Christiana, please.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe kókó fẹ́mi àtọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, mo ti jìyà.
Ẹ jọ̀ọ́.
Mo ti jìyà, mo dẹ̀ ti jìyà lórí ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má ṣe kókó fún wa, ẹ jọ̀ọ́. Ṣẹ̀rí, ẹ̀yin àtọkọ yẹn lè jọ máa lọ, ẹ mọ́ládélé, ẹ máa mú lọ, mi ò ní nǹkan fi ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàfihàn àtọmọ mi sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe kókó fún wa, ẹ ṣàánú mi, ẹ ti jẹ mí.
Mo mọ̀ pé ò rí mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo mọ̀ wípé o lè rí mi. Àmọ́ èmi rí ẹ. Mo wo ojú ẹ. Nínú ojú ẹ, mo rí pé o ti sọ̀rètí nù. Mo rí àròpin. Mo rí ẹ̀rù. Má ṣe bẹ̀rù. Èmi ò wá láti wá ṣe ẹ́ ní jàǹbá. Mi ò ní ṣe ẹ́ níbi. Nǹkan tó bá mú Ọládélé tèmi láti sọ fún mi wípé òun nífẹ̀ẹ́. Ah, he truly loves you. And I've never been loved that way my entire life. Mo yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo fi sílẹ̀ fún ẹ. Nítorí pé ìwọ nílò ẹ jù mí lọ. Mo fi sílẹ̀ fún ẹ láti ṣe bàbá fún ọmọ tó bí fún. Mo fi sílẹ̀ fún ẹ Láti ṣe ẹnì kejì àti olùrànlọ́wọ́ fún ẹ. Mo fi sílẹ̀ fún ẹ láti ṣe ojú fún ẹ, láti ṣe ọ̀pá láti rìn ìrìn àjò ẹ. Ọládélé, gbogbo èrò mi àti ìrètí mi ni wípé bó ṣe lọ sí ìrìn àjò tí ó lọ yìí, pé tí o bá máa fi dé, a lè sọ̀rọ̀, a lè yanjú gbogbo aáwọ̀ tó wà láàrin wa yìí. A dẹ̀ lè wá ìlọsíwájú àti ìtẹ̀síwájú lórí ìrìn àjò èmi àti ẹ. Àmọ́ ó sì wá yé mi kedere báyìí wípé ìpínyà tí ó mì láàrin èmi àti ẹ, kò sí nǹkan tí a lè ṣe sí, ó máa wá sáyé ni. Ó tiẹ̀ ti wá sáyé. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé tí Olúwa ni ó máa ṣe, kò dẹ̀ ní ṣàìṣe. Àkọọ́lẹ̀ Ọlọ́run ni, kò lè tà sí. Ó wá yé mi kedere báyìí wípé ìfẹ́ là kọjá òfin. Ọládélé, mo yọ̀ǹda ẹ fún, mo yọ̀ǹda ẹ fún Níníọlá.
Thank you. I'm sorry.
Ọdún ọdún yìí á yàbọ̀. Ọdún ọdún yìí á yàbọ̀.
No, no, no. You go immediately, you go. Níwòyí ẹ̀mí ká péjọ ṣàmọ́dún o.
Pèrègèdè la óyè.
Okay. You switch the part like that. You have to stay on your own part.
Okay.
Part mo part here tí you understand?
Okay.
So, can try again, man.
Oh yeah, let's try it.
Let's get it perfectly this time.
Okay.
All right. 1, 2, 3, go.
Ọdún ọdún yìí á yàbọ̀. Ọdún ọdún yìí á yàbọ̀ níwòyí ẹ̀mí ká péjọ ṣàmọ́dún o.
Good.
Pèrègèdè la óyè.
Yeah. How are you?
I'm fine. Thanks for coming.
You're welcome. Thank you. Eniola, I am sorry. I'm deeply sorry for whatever it is I've done that hurt you so bad. Jọ̀ọ́ dáríjì mi. Ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò jẹ́ kó tó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. I realize all my mistakes. Even my mom. Àwọn náà ti mọ̀ pé èyí táwọn wù níwá yẹn kò ń ṣe wà. Èmi náà dẹ̀ ti jẹ́ kó mọ ètò ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Èèyàn ń ṣe bẹ́ẹ̀ sẹ́dẹ̀ ẹgbẹ́. Èèyàn ń hùwà bí ẹni tí ò mọ̀lá sẹ́dẹ̀ ẹgbẹ́. I just want us to be back. I want to wake up every morning beside you pẹ̀lú ọmọ mi. Àtàwọn ọmọ tó bá tún máa bí fún mi. Please, I'm deeply sorry. Forgive me.
Báwo lo ṣe mọ̀ pé bíbá yìí ni mo wà? Àti wípé báwo lo ṣe mọ̀ bíbá yìí gangan?
I called him.
Olúwarẹ̀mílẹ́kún.
Take it easy, Nilola. Take it easy. Èmi náà mọ̀ nípa ẹ̀.
Eh.
Yes.
So àjọmọ̀ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo ti wà lẹ́nu lẹ́kùn, I was listening to your song. Ọdún yà yàbò, pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ la ó lè. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa jọ yẹ. Mo fẹ́ jẹ́ ká jọ máa ṣọdún mọ́dún, ká jọ máa ṣàmọ́dún ní gbogbo ìgbà. In my house, with you, with Olúwarẹ̀mílẹ́kún. Please.
Olúwarẹ̀mílẹ́kún. It's okay.
Thank you. I love you to sing that song again.
It's okay.
Please, let's sing the song again. Sing.
Ọdún ọdún yìí àyàbò. Ọdún ọdún yìí àyàbò. Níwòyí ẹ̀mí ká
péjọ ṣàmọ́dún o.
Pèrègèdè la óyè.
Ọdún ọdún yìí àyàbò. Ọdún ọdún yìí àyàbò níwòyí ẹ̀mí ká péjọ ṣàmọ́dún o. Pèrègèdè la óyè. Pèrègèdè la óyè. Pèrègèdè la óyè. Ní òun ṣàmọ́dún o. Pèrègèdè la óyè.
Subhanallah, irú ara wo lélẹ̀?
Ah, ẹ wò ẹni. Why are they dressed like this? Kí ló ṣe mọ́tò? Mọ́tò move, ẹni sùn ẹ̀ guys, mọ́tò start.
Ọkọ̀ jẹ́ kó o béèrè ló béèrè, àìmọye lọ sáàmù ló ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ẹ̀yin làwa ń tẹ̀lé lẹ́yìn báyìí o.
Anything tẹ́ bá need, ẹ kàn sọ fún wa.
Assalamu alaikum.
Alayki bil Islam.
Kayfa hal?
Alhamdulillah. Alhamdulillah.
Bọ́mọbìnrin bó ti sálámù sí ẹ sì dá lóhùn.
Kéwò rẹ ò tí ì kọjú ojú bọ́ọ̀dù ọ gbà tíra láìpẹ́ ọmọ kéwò.
Òjò, kí ló dé tó fẹ́ sọ̀kalẹ̀ nígbà tó mọ̀ pé mi aládé wúrà wà lóde gbé jẹ́ o.
Mo sì lú wọ̀.
Aládé wúrà. Ó pàṣẹ fún òjò pé kó má rọ̀, òjò dẹ́ kòkòrò. Ó tún pàṣẹ fáàrà pé àrá ò gbọdọ̀ sàn, àrá náà sàn.
Kò sí nǹkan kan bàbá nínú nǹkan tó ṣe yẹn.
Ẹ ṣàánú mi, ẹ bùn mí lọ́wọ́ o. Bọ́lá ti tó ọmọ ọlá fún mi.
Ṣé yóò mọ̀ pé ọjọ́ kọjọ́ tí ẹ̀mí òkùnkùn bá ti pàdé ìmọ́lẹ̀ Olúwa, olùdó kò tẹríba ni?
Àwa ni ẹ̀mí òkùnkùn tí wọ́n sọ.
Ẹ̀yin wọ̀nyí ni.
Wọ́n ó ṣe àìsàn fún odidi ọjọ́ 6 gbáko, tó bá di ọjọ́ keje ó kú.
Olùṣọ́. Pàtàkì lakunde nìkan wọ́n lè dín.
Kì í sì lè tá parí tá a ta a gbọ́dọ̀ ta.
Káàbọ̀.
Èmi ọmọ Akin, wọn ò kéré nu ayé o.
Mo ti ń lọ lé, ilẹ̀ ti ṣú.
Ẹ má bínú, arẹwà obìnrin, mo ti get carried away ni.
Ó yá, sùn.
Fọlákẹ́mi ọmọ Àjàlá.
Bíbélì sọ wípé
Àwọn òbí jèso àjàrà, eyín kan àwọn ọmọ. Ìkíní ti lọ, ìkejì ti lọ, gbogbo ìta sọ kí n sọ̀rọ̀ bíi mẹ́ta tó ti lọ. Ìmí ló tún ṣẹlẹ̀.
Ẹni bá lóun ó mú mi yóò mọmọ mi, ara rẹ̀ ní òfìdí ikú kan pẹ́ta lójú ìran gbà bẹ́ẹ̀.
Ṣé èèyàn kan lè wà láàárín wa tá a máa gbénú òkùnkùn tàfà sí mọ́lẹ̀ ṣá?
Ṣé mo pé ńgbà tájà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí àwọn ọ̀gá, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ ọmọ, ó bẹ̀rẹ̀ sí láwọn jẹ, ikú tún wá gba transfer, ó kàn lọ sórí àwọn ọmọ gangan ni. Ṣé mo pé tí ikú bá pa gbogbo wọn tán tí ò bá rí èèyàn kankan pamọ́, ṣé mo pọ́dọ̀ yín ló ń bọ̀?
Bẹ́ẹ̀ ni bá Babalọ́lá.
Ẹ bá náà máa ń pè mí yẹ.
Ṣíṣe pàgà tí kàgbá kọ́ ọláburú báyìí.
Eré kí là ń sá nínú ayé?
Adé tó kú. I don't bloody care.
Dákẹ́jọ́ ọ̀nà ẹ̀kọ́ mọ́. Ògùn asáré pàyà ẹ̀.
Ẹ pàpérò. Gbogbo ohun tí ẹ rò yìí tó dá bẹ́ẹ̀ Ọlọ́run á fàṣẹ sí o. Àwọn ohun tẹ́ sì rò tí ò dá náà tó Ọlọ́run á máa fèpè sí o.
Àwọn tó ń ṣọ́ ní ta
Ah! Iná!
Àwọn tó ń ṣọ́ ní ta kò mọ̀ o.
Ayé mi o!
Tó bá jẹ́ mo ṣẹ̀,
Ọmọ méjì lẹ́ẹ̀kan náà. Àwọn èèyàn mú káàdì àwọn akó.
Foríjì mi, torí pé èyí kọjá agbára mi.
Ikú ni.
Omijé lójú mi.
Ikú. Ta ni ikú kàn?
Ó mọ̀kàn mi gbọ́dọ̀. Ọ̀nà mi kó má ṣe dàrú. Dúró, dúró, ìṣòro ayé mi dúró. Dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́. Dúró, o, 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 dúró. Ìṣòro ayé mi dúró. Dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́. Wá fagbára rẹ gbé mi ró. Wá fagbára rẹ gbé mi ró. Jẹ́ ká kọ́ lọ́lọ́ mi ó pé bàbá. Wá fagbára rẹ gbé mi ró. Ìṣòro ayé mi tó ń bà mí lẹ́rù. Wá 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 fòpin sí. Ìṣòro ayé mi tó ń bà mí lẹ́rù. Wá wá bá mi fòpin sí. Dìde Ọlọ́run mi, dìde tìjàtìjà. Èmi aláìlẹ́nìkan, ìwọ nìkan mo gbójúlé. Òrùn kì ó pa mí nígbà ọ̀sán, tàbí òṣùpá nígbà òru. Mo gbójú mi sókè sí ọ,